Àgbà akin abọ́bagúnwà ilẹ̀ Yorùbá tó jẹ́ gbajúgbajà àgbà olórin fújì ní Alhaji Abdulqudus Abbas Akande Obesere, ẹni tí ó gbayé mọ̀ sí Ọmọ Rápálá tàbí Ológbòjò, ó mà ti tú àṣírí ńlá nípa gbajúgbajà olórin jùjú tó máa ń kọrin ìkọkúkọ tó ń pè ní Sájẹ́ni, ìyún Janet Ọmọtòyìsí Iyùn Ajílóore, ẹni tí gbogbo ayé mọ̀ sí Saint Janet, tí Obesere sì ti tú àṣírí wípé òun ti ní ìmọ̀lára ikú Saint Janet. Ó kù nǹkan bí ọ̀sẹ̀ kan tí obìnrin náà tí yóò dágbére fún ayé ni. Ẹ rántí wípé ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹjọ ọdún tí a wà nínú ẹ̀ yìí, the 1st of August 2026, ìní ariwo ìbànújẹ́ ló sọ láàrin àwọn olórin ilẹ̀ Yorùbá, pàápàá láàrin àwọn olórin jùjú, nígbà tí Saint Janet tí ó máa ń kọrin ìkọkúkọ, pàápàá orin tó ní ṣe pẹ̀lú ìṣekúṣe àti ìbálòpọ̀, tí ó jáde láyè, tó sì jẹ́ wípé níṣe ni ọ̀pọ̀ àwọn èèyàn káàkiri àgbáyé ni wọ́n ti ń ṣe ìdárò obìnrin tó jáde ní ayé náà, tó sì jẹ́ pé eléyìí ni Òbésèré lòun náà sọ̀rọ̀ nípa ẹ̀ nínú àtẹ̀jáde tí Òbésèré, tó jẹ́ pé òun náà ọba aláṣàkáṣà ni wọ́n máa ń pè, nítorí pé àwọn orin ṣáájẹ́ lòun náà ló máa ń kọ. Ìní Òbésèré ló máa tú àṣírí ńlá nípa ikú Saint Janet nínú àpilẹ̀kọ àti àtẹ̀jáde tí Sidophobia, gẹ́gẹ́ bá ṣe máa ń pe Òbésèré, tó fi síta. Inú ti jẹ́ kó di mọ̀ pé láti ọjọ́ 26 oṣù keje ọdún tá a wà yìí, ìyẹn the 26th of July 2026, inú òun ti bẹ̀rẹ̀ sí ní máa ní ìmọ̀lára pé Saint Janet fẹ́ kú, ṣùgbọ́n tó lóun ò tiẹ̀ fura, tóun ò sì mọ ìtumọ̀ àwọn àmì àti àpẹẹrẹ tí òun rí. Sidophobia jẹ́ kó di mọ̀ pé ibi kan lòun ti lọ kọrin, ìyẹn níbi ètò kan tó jẹ́ ti Dr. Smile tí wọ́n ń pè ní Dr. Smile Live Show. Òun lẹ́yìn tí òun sì kọrin tán ní ibi ètò náà, ní òun gba ilé ìtura tóun yóò sùn lọ. Ó ní ilé ìtura tóun yóò sùn, ó ní ó wà ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ó ní bẹ́ẹ̀ lòun wà tó fi di alẹ́, tóun kàn déédéé bẹ̀rẹ̀ sí ní máa gbóhùn Saint Janet, èèyàn lọ́jọ́ 26 oṣù keje, tó sì kú bí ọ̀sẹ̀ kan tí Saint Janet yóò kú. Ó ní ṣe lòun rò pé Saint Janet wà ní àyíká òun, tóun bẹ̀rẹ̀ sí ní máa gbóhùn ẹ̀ fetefete, ṣùgbọ́n tó nígbà tóun ò rí, lòun kàn wá wò pé àá, kí ló dé tó jẹ́ pé òun Saint Janet lòun wá ń gbọ́ yìí bí ìgbà pé wà nínú ilé ìtura, tó sì ní níṣe lòun lọ sùn, kó tó wá di pé ó ní wọ́n kéde ìròyìn ikú òjijì ẹ̀, tó sì ní òun ṣẹ̀ṣẹ̀ wá rántí ìdí tóun fi bẹ̀rẹ̀ sí ní máa gbóhùn ẹ̀ kétékété ní àyíká òun nígbà tóun wà nílé ìtura ní ìlú Àkúrẹ́, tó sì wá gbàdúrà wípé kí Olúwa ọba kó tẹ́ Saint Janet sí afẹ́fẹ́ rere. Bẹ́ẹ̀ ló tún bá àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti olólùfẹ́, ó tún bá wọn kẹ́dùn gidigidi.